Mo kí gbogbo aráalé àtèrò ìlú tí láǹfààní láti máa wo ètò Ayétòrò níkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, àjọṣepọ̀ tí ń bẹ láàrin wò ní bàjẹ́ o. Lọ́sẹ̀ tó kọjá, nígbà tí mò ń kábàánà ètò yìí wọlé, mo wí nígbà náà pé bí Olúdáyé bá ṣàánú wa, àtàwa àti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo ọkàn tí ń wòran wa lábẹ́ ọ̀run ni àjọ máa pàdé lónìí. Ẹ̀sìn wa wò, Olúdáyé pa lílọ àti bíbọ̀ wa, ó ti pa wá mọ́ lónìí ni mo ṣe ń dá gbogbo ògo ìyẹn ọlá padà sí ọ̀dọ̀ rẹ̀ láàfin rẹ̀ lóde ọ̀run. Níbi gbogbo tí ẹ ti ń láǹfààní àti máa wòran ètò yìí ní dédé àkókò yìí, bóyá òru àjẹ́ lẹ́wà ni, bóyá ọ̀sán gantìyín ni, bóyá yẹ̀lẹ̀ta ni, bóyá kùtù hàì ní ìdajì àbí lọ́wọ́ alẹ́, bó sì lè jòrò àjẹ́ lè láǹfààní àti máa wòran ètò yìí. Bòkè yín, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀dẹ́ o, ẹ sì kú wòran wa. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di lọ́la Ọlọ́run. Ètò ọ̀hún náà ló ti gorí atẹ́gùn yìí. Mo mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ẹ ti lé pẹ́pẹ́ sí di ẹ̀rọ òmùmọ̀wòrán yín. Ọ̀dà gbẹ́gbẹ́ kan sí lónìí, iyọ̀ yóò dùn dáadáa. Lórúkọ àwọn alọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ Ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀ tó jẹ́ olóòtú ètò yìí, lórúkọ Fubara Dédé ọlọ́wọ́ bọ́tìnì tí ń ta àríwá sátẹ́gùn, lórúkọ àwọn bàbá tó di lóru dìgbàrúmú lóde lọ́hùn-ún, lórúkọ gbogbo wọn ńlẹ̀mí Cephas Olúwàfẹ́mi ọmọ Akínròdòlú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan, Àkànní olóhùn iyọ̀ ni mo fi ń kí gbogbo aráalé o. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa, ayé wa yóò tòrò, yóò dùn mọ́ra yẹn. Àdá wọ́n ní ìpolówó ọjà báyìí ní àgúnmu ọ̀wọ̀ kílẹ̀ gbégun wọ́ ntẹ́ǹtà, kílẹ̀ ń ṣe nílé iṣẹ́ yín, kílẹ̀ àwọn ìfitónilétí pàtàkì tẹ́fẹ́ fi tó aráàlú létí. Ẹ láǹfààní àti gbé gbogbo rẹ̀ wá sórí ètò Ayétòrò yìí, kí gbogbo rẹ̀ kó lè máa tòrò, kó máa dùn yùn gbà. Yóò yẹ wá, kò ní yẹ ẹ lẹ́ o. Nọ́mbà tẹ̀ ń wò lójú wòran yìí ẹ̀ náà lẹ́ lè fi pè mí, bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò, ká polówó ọjà yín, ká ṣe polongo tẹ́ bá ń ṣe, kájúwe ilé iṣẹ́ yín bí ẹ kalẹ̀ sí fún gbogbo ọkàn tí ń wòran ètò yìí lóde àgbáyé. Ojú òní ti wá o. Ẹ lè fi nọ́mbà yìí bá mi sọ̀rọ̀ lójú òpó ìtàkùn agbọ́rọ̀káyé WhatsApp. Nọ́mbà mi gangan nù lórí WhatsApp, bá mi sọ̀rọ̀ ńbẹ̀. Bó sì jẹ́ ojú òpó agbọ́rọ̀káyé Facebook ẹ ti fẹ́ bá mi sọ̀rọ̀ lórí ìtàgé Bàbá JP, torí Facebook nu, lórí ìtàgé Bàbá JP, ẹ bá mi sọ̀rọ̀ ńbẹ̀. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa o, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ó dáa, ẹ mọ̀ pé lóní pele-ńpele labala tí ń bẹ lórí ètò yìí. Abala àkọ́kọ́ labala ìlera wa, tí dókítà onímọ̀ ṣègùn tó ti ń dá wa lẹ́kọ̀ọ́, sí wa níyè, là wá lọ́yẹ̀, sí wa lójú, dá wa lámọ̀ràn, gbà wá níyànjú ń tá a ṣe bá ti gbégbèsè ayé wa táyé wa yóò tòrò mìíní jọjọ bíi omi àjífòwúrọ̀ pọn. Abala àkọ́kọ́ nu. Láti bẹ̀ láti lọ sínú abala èyí tó kù lórí ètò yìí. Ó dáa, ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ rájò ná. Ńgbà ń bá padà dé látòkè lọ́hùn-ún, dókítà wa yóò máa bá wa sọ̀rọ̀. Mò ń bẹ̀ mọ́ yìí kò ń bẹ́ o.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí yín, ẹ káàbọ̀ padà gbogbo alára wa níbi gbogbo tí ẹ ti ń láǹfààní àti máa wòran ètò Ayétòrò lábẹ́ ọ̀run. Ojú òní ẹnìkọ̀ọ̀kan wá tì. Abala àkọ́kọ́ lórí ètò yìí náà láti kàn lù yìí, abala ìlera wa. Ó dáa, kí n má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọpọ̀lọ̀ kí n máa kí dókítà wa káàbọ̀ sórí ètò lónìí. Àwọn ni Dókítà Olúwùsáyọ̀ Mo dúpẹ́. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò Ayétòrò lónìí o.
Ẹ ṣé, olóòtú.
Ẹ kú ọjọ́ méjì mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ bá kí gbogbo ọkàn tí ń wòran ètò ìláyé o.
Gbogbo ọkàn tó ń wòran ètò yìí, a tún dé bá a ṣe máa ń dé. Àkọ̀rí nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lè ní nǹkan tó wọ́pọ̀ ni.
Tó wọ́pọ̀.
Bẹ́ẹ̀ ni, tí ó máa ṣe àǹfààní fún gbogbo wa ni. So àwọn tó ti ń wo ètò yìí, kán jókòó, kán pe ọ̀rẹ́ wọn pé Ṣé o ti bọ́ sórí TV o, ṣé o ti ń wètò kí ó lè ran gbogbo wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n ní tí ó ṣe wá láǹfààní látún pẹ̀kẹ́lù lónìí. Ẹ̀yin ké sáwọn ará ilé yín, àwọn tí ò sí nítòsí bí wọ́n bá wà, ẹnìkan gbé sí Kaftan Television Yorùbá. Ẹ o, bí dókítà ti wí ní tí ó ràn gbogbo wa lọ́wọ́ ẹ̀ náà la fẹ́ pẹ̀kẹ́lù. Ó dá, níbo là ń kọjá lọ sí lónìí lábala ìlera wa? Ikọ́ tí ń pè ní ikọ́ TB, tí àwọn onígẹ̀ẹ́sì tí ń pè ní tuberculosis, iná ni a fẹ́ wò lónìí. Àrùn tuberculosis, àrùn ikọ́ tuberculosis. Ọ̀dà, kí ni ń jẹ́ àrùn tuberculosis gan? Bó ni ti ń ṣe ni? Béèyàn bá lùgbàdì rẹ̀, bó ni ó ti mọ̀? Béèyàn bá ti wá lùgbàdì rẹ̀, tó ti gbọ́jú ọkọ rẹ̀ náà nù? Ṣé kó yá máa kọ wíìlì ni, kó máa pín gúnlẹ̀? Só ní ìtọ́jú àbí ò ní ìtọ́jú? Só ní bá a ti mójú tó? Irú ìtọ́jú wo là ń ṣe fún ẹni tó bá ti lùgbàdì àrùn yìí? Gbogbo rẹ̀ ní dókítà wa yóò bá wa tàn mọ́lẹ̀ sí. Ẹ má yìí kù bẹ́ẹ̀. Dókítà wa, lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò lónìí.
Ẹ ṣé, olóòtú.
Bá a bá ń sọ nípa àrùn ikọ́ tuberculosis, òun kọ́ náà ń pè ní kọfí?
Òun ni.
Òun náà ní ń pè kọfí.
Bẹ́ẹ̀ni.
Àlàyé mi lẹ́fẹ́ kí gbogbo ọkàn tí ń wòran wa lágbàáyé kí wọ́n mọ̀ nípa àrùn yìí.
Àrùn tuberculosis jẹ́ àrùn tó wọ́pọ̀ ní agbègbè wa. Kò sí ẹ̀yà ara tí tuberculosis tí ò lè bá jà. Eléyìí tó wọ́pọ̀ jù ni eléyìí tó ń bá lungs jà, tá a fi ń wúkọ́.
Tí ń bá ẹ̀dọ̀fóró jà.
Ẹ̀dọ̀fóró jà tá a fi ń wúkọ́. Yàtọ̀ sí yẹn, tuberculosis lè wà ní bí ọ̀rá tó bo ọpọlọ tá à ń pè ní TB meningitis. Tuberculosis lè wà ní lymph nodes tá à ń pè ní TB lymphadenitis. Tuberculosis lè wà ní egungun.
Nínú egungun.
Bẹ́ẹ̀ ni. Eléyìí tó tiẹ̀ burú jù ni a wá wá sí ọ̀pá ẹ̀yìn níbí, tó bá ti pẹ́, á wá jẹ́ á wá kán, tó jẹ́ pé ẹni tí ò ní ike tẹ́lẹ̀ á wá ní ike, TB spine.
Ẹ o.
Tuberculosis tún lè lọ kó tún lọ kíndìnrín. Bẹ́ẹ̀ ni. Tuberculosis tún lè lọ kó tún lọ ilé ọmọ, TB endometritis. So tí TB bá wà ní TB endometrium bá wà, onítọ̀hún ò lè lóyún.
Èyí tó bá wà nílé ọmọ òun.
Kó lè onítọ̀hún ò lè lóyún. Kò sí ẹ̀yà ara tí TB ò lè. Ah, ìkan wà tí mi ò tún sọ, tí ikùn, TB abdomen.
Ẹ o. Nínú ikùn.
Nínú ikùn. Àwọn mo fi ní kò sí ẹ̀yà ara tí ò lè bàjẹ́, ṣùgbọ́n eléyìí tó wọ́pọ̀ jù ní ti ẹ̀dọ̀fóró yẹn.
tí ì bá jagun. Ẹ̀yin èèyàn lù èmi ò mọ̀ bóyá àlàyé.
Ó ti kù kan. Ìkan wà tó ń pè ní TB larynx, ibi tá a ti ń sọ̀rọ̀.
Ẹ o, ní gògóńgò.
tó ń gbé Vocal cord tá a fi ń sọ̀rọ̀ TB lè wà ń bẹ̀, ohun onítàn àwa há á.
Ẹ o.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ̀yin aráàlú, n ò mọ̀ bóyá àlàyé dókítà tòní bóyá ó ṣe yín kàyéfì bó ti ṣe mí ní. Tí n bá ń gbọ́ nípa tuberculosis, èmi ṣe bí pé ikọ́ tí ń wúyàn, tí ń wúyàn, tí ń ikọ́ fèé, torí láti ọdún gbọ̀n lọ́dún gbẹ̀lẹ̀ ń pàkúrọ̀ lọ́dún nàmínàlẹ̀, nǹkan kan la mọ̀ tí ní tuberculosis ò ní ikọ́ fèé. Ṣùgbọ́n bí dókítà ṣe tún wá tàn mọ́lẹ̀ sí i báyìí, ó ti wá kọjá àrò ọkọ báyìí o. Wọ́n ní a máa múni lọ́pọlọ. Ẹ wo gbogbo àwọn ìkéríkèé ara tí wọ́n sọ pé ń bá jagun. Ah, Ibi a bá fẹ́ wò ńbẹ̀ lónìí, dókítà wa ni ó wakọ̀ wa lọ síbẹ̀, torí ń wà á mọ eléyìí tó yẹ ká wò báyìí, bí àtọ̀pọ̀lọ ni, bí àtẹ̀dọ̀fóró ni, bóyá ti kùn ni àbí ti ilé ọmọ. Dókítà wa, gbogbo àwọn àlàyé mò ń gbọ́ fúngbà àkọ́kọ́ tẹ́ ẹ ti ní tuberculosis pé kò sí ẹ̀yà ara tí ìbàjẹ́ lórí kíndìnrín.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, èyí tó wá ń bá ní jà nínú ẹ̀dọ̀fóró
Ìyẹn gan ló wọ́pọ̀ jù.
Tí mo ní wúkọ́.
Ìyẹn gan ló wọ́pọ̀ jù.
Orúkọ ni ká pè yìí ń tiẹ̀.
A kàn pè ní pulmonary TB.
Kí lẹ pé òun?
Pulmonary TB.
Pulmonary TB.
Ìyẹn ló wọ́pọ̀ jù.
Ìyẹn náà ń pè ní kọ́.
Ìhòòhùn ló ń Bẹ́ẹ̀.
Ikọ́ fèé. Ṣùgbọ́n tuberculosis pọ̀.
Ó pọ̀.
Ó dáa, kí lẹ fẹ́ ká mọ̀ nípa èyí tí ń múni nínú ẹ̀dọ̀fóró yìí?
Ẹni tí kòkòrò tó ń fa TB.
Kòkòrò ní tún fà á.
Kòkòrò ní Mycobacterium tuberculosis lórúkọ kòkòrò ọ̀hún. Ẹni irú bí a ṣe wà nínú studio bí báyìí, tí n bá ní ikọ́ yẹn, tí n bá wù, mo máa release kòkòrò yẹn síta.
Ẹ o, ẹ o.
Ṣé irú bẹ́ẹ̀ ṣe wà ń bí bẹ́ẹ̀ yẹn, ẹ máa gbé lára ẹ, ẹ máa mí.
A jẹ́ pé àrùn tí ń tàn ni.
Ẹ ó ń tàn.
Àjàkálẹ̀ àrùn.
Ẹ kò ń ṣe àjàkálẹ̀ bẹ́ẹ̀ yẹn, nítorí pé èèyàn fà á
sínú.
Tí èròjà ara ẹ̀ tá à ń pè ní immunity ẹ̀ bá wà òkè, ó lè má fa àìsàn sí.
Ẹ o. Bí àwọn sójà tó wà ní àgọ́ ara tó bá ṣiṣẹ́ dáadáa, ó lè má mú un tọ̀.
Ó lè má mú onítàn, ṣùgbọ́n ó wà ń bẹ̀, kò ní fa àìsàn.
Yóò kàn wà lágọ̀ọ́ ara ń tọ̀hún, ṣùgbọ́n sójà ara rẹ̀ ó ti borí rẹ̀.
Kò ní fa àìsàn. Àbò rẹ̀. Tó bá wá tó ọdún 2, ọdún 3 àbí ọdún 20 ọdún gan lẹ́yìn yẹn, tí nǹkan wá ṣe, tí immunity ẹ lọ ilẹ̀, irú kó ní kòkòrò HIV báyìí, TB tó ti wà ń bẹ̀ láti 20 ọdún sẹ́yìn,
Ẹ o. Ẹ o. Yóò wá yọjú.
Àwa wà active.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè. Dákẹ́jà kan ní ká pè yóò kòkòrò báyìí?
Bẹ́ẹ̀ni.
Dákẹ́jà tí ń ṣòro bí agbọ́n.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí Olódùmarè.
Olówó kan láyé àtijọ́, wọ́n máa ń pe TB pé àrùn àwọn tí ò róúnjẹ jẹ, àrùn tálákà, nítorí ilé tó bá jẹ́ pé kò sí window tá à ń pè ní cross ventilation, tí gbogbo wọn ń sùn, tí wọ́n overcrowding, tí wọ́n èèyàn kan ló nílò àti gbé wọ́bẹ, tó bá ti gbé wọ́bẹ, gbogbo wọn ló máa kó ràn.
Tó ń sùn papọ̀.
So láyé àtijọ́, wọ́n máa ń ní àìsàn àwọn tí
Tí ò rájé jẹun.
Olówó kan, wọ́n ṣe pẹ̀lú ó ń wúkọ́ nìyẹn. Wọn ò ní kọ́kọ́ ro TB fólówó. Ìgbà tó lo normal oògùn tí ò lọ, wọ́n wá ṣe àyẹ̀wò, wọ́n á rí i pé TB ni bàbá ní. Mo ní bàbá ti ní TB. Later ni wọ́n wá mọ̀ pé dírẹ́fà ẹ̀ ló ní TB tó kó ran bàbá. Ẹ mọ̀ àwọn olówó inú AC, wọ́n á ti gbogbo window.
Inú AC. Dírẹ́bà sì lè yóò wúkọ́.
dírẹ́fà Ó wúkọ́ yẹn, ó ń kó fún bàbá. So kò séèyàn tí ò lè
Tí ò lè ràn.
Tí ò lè ràn. Tó bá dẹ̀ ti wá, ikọ́ yìí ni tó bá jẹ́ ikọ́.
Ikọ́. Tó bá jẹ́ pé lè tó mu ní ẹ̀dọ̀fóró.
Ẹ̀dọ̀fóró. Ikọ́, a dẹ̀ ń sọ ikọ́ tó bá ti ń ju ọ̀sẹ̀ 3 sí 4, àti ń pè pé chronic ni, wọ́n gbọ́dọ̀ ṣe àyẹ̀wò pé ṣé kì í ṣe TB.
TB.
Ara máa gbóná, ṣùgbọ́n kì í ṣe pé ó máa gbóná gan-an, ara yẹn á kàn lọ
Yóò máa lọ.
Kì í ṣe low grade fever ni. Yàtọ̀ sí ikọ́ àti low grade fever, nǹkan tó tún máa ń jẹyọ, wọ́n á máa ń pè ní night sweat. Ooru á máa mú onítọ̀hún lálẹ́.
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 Ṣé nígbà tó bá sùn lóru àjìn àbí lọ́wọ́ alẹ́?
Bẹ́ẹ̀ni, no, tó bá ti sùn, night sweat.
Ooru ó máa mú un.
Ó yá, ooru lè mú yàn, ṣùgbọ́n tí alẹ́ á wá yàtọ̀.
Yàtọ̀ sí eléyìí, onítọ̀hún á máa rù.
Òun tó yóò tún máa rù.
Bẹ́ẹ̀ ni. Tí wọ́n bá tètè, ikọ́ ilé ìdá ilé tó jẹ́ pé á bẹ̀rẹ̀ sí í wú ẹ̀jẹ̀ síta.
Òun náà ń pè ní ikọ́ tí mo ní pọ̀ ẹ̀jẹ̀.
Ó lè mú yàn pọ̀ ẹ̀jẹ̀. Irú ẹni tó pọ̀ ẹ̀jẹ̀, ó ti pẹ́ lára ẹ̀.
Yóò máa wúkọ́, yóò máa pọ̀ ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ tó jẹ́ pé gangan tó bẹ̀rẹ̀, wọ́n á tún kọ́kọ́ fún ní ìgò ẹ̀jẹ̀ méjì mẹ́ta. Tó tẹ́jẹ̀ ara bá tán, kò sí iṣẹ́ tí dókítà fẹ́ ṣe mọ́. Bíbélì ní ẹ̀jẹ̀ ẹ̀mí ni.
Níbẹ̀ ni ẹ̀mí wà.
Ìgbà tí olóńtọ̀ bá ti wú ẹ̀jẹ̀ tó ti fẹ́ wú gbogbo ẹ̀jẹ̀ ara ẹ̀ tán, tó ti pọ̀ tán, kò sí nǹkan tá a máa ṣe.
Tó ti pọ̀ gbogbo ẹ̀jẹ̀ ara rẹ̀ tán.
Nítorí àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí fún ní ẹ̀jẹ̀ kí a tẹ̀ tó bẹ̀rẹ̀ ìtọ́jú.
Ẹ wò.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin èèyàn, kàyéfì. Èmi ò mọ̀ bóyá ẹ ní àlàyé àbí ìbéèrè tẹ́ fẹ́ ṣe, tẹ́ fẹ́ kí dókítà ó ṣàlàyé rẹ̀ nípa kókó tá à ń pẹ̀ kẹ́lù lónìí yìí. Nọ́mbà tẹ̀ ń wò lójú wòran yìí gan, sábà pé bá a ti bẹ̀rẹ̀ ètò lẹ́ ń pe nọ́mbà wọn. Mo rí o, etí inú lejò ń lò ó, kẹsẹ́ pé mo rí pé yín, ṣùgbọ́n àtẹ̀jíṣẹ́ nìkan ni mo máa ń kà ní orí ètò yìí. Ẹ máa fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, ẹ jẹ́ kátẹ̀jíṣẹ́ yín ó máa wọlé báyìí. Gbogbo ohun tẹ́ bá fẹ́ bi dókítà wa, ìyẹn béèrè. Bójú ojú òpó WhatsApp lẹ fẹ́ fi àtẹ̀jíṣẹ́ ọ̀hún ṣọwọ́ sí, ẹ fi ṣọwọ́ bẹ́ẹ̀. Bó sì jórí fóònù lẹ fẹ́ fi ṣọwọ́ sí, ẹ fi ṣọwọ́ bẹ́ẹ̀. Gbogbo ìbéèrè yín dókítà yóò tàn mọ́lẹ̀ sí láìkú ọ̀kan ṣoṣo. Bóyá a ti ní àwọn kókó kan tá a ti pẹ̀kẹ́lù lórí ètò ìtẹ̀yìn láǹfààní àti wò àbẹ́ ẹ̀sìn lé nígbà tá à ń yanjú kókó òun nípa ìlera wa. Ẹ láǹfààní àti lọ sójú òpó ìtàkùn agbọ́rọ̀káyé YouTube tẹ̀ ń wò yìí, Ayétòrò Kaftan TV, ẹ tẹ̀ sójú ẹ̀. Èyíkéyìí kókó tẹ́ bá fẹ́ wò nínú àwọn ètò tá a ti ṣe sẹ́yìn, ẹ láǹfààní àti wò wà ń bẹ̀. Ẹ gbọ́ àlàyé, ẹ farabalẹ̀, ẹ lè gbọ́ àlàyé òun dáadáa fúnra yín. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa o. Bẹ́ẹ̀ bá ti wá wò tán, ẹ láìkí fídíò tẹ́ rí wò ń bẹ̀ wọn, ẹ ṣíà rẹ̀ pẹ̀lú àwọn èèyàn yín, ẹ jẹ́ káwọn náà tún jẹ lára àwọn àǹfààní ọ̀hún. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa o. Àjọṣepọ̀ ò ní bàjẹ́. Bóyá ìpolówó ọjà lẹ fẹ́ ṣe kí a gbé yín lárugẹ, ká fi ṣe tiwa, ká fi tàn mọ́lẹ̀ ṣiṣẹ́ yín káwọn èèyàn mọ̀ tẹ́ ń tà, nọ́mbà tẹ́ ń wò lójú wòran yìí ẹ̀ náà ni ẹ pè mí sí lẹ́yìn ètò nìyún o. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa o. Dókítà wa, ẹ kú látẹ̀ nǹkan.
Ẹ ṣé, olótú.
Kòkòrò tí ń fa ikọ́ TB yìí, bó o lè yẹn ti máa ń kó kòkòrò, ń bo ló ti ń ta mọ́ ni?
Bẹ́ẹ̀ni. Nípa ikọ́, èèyàn kan ló máa ní.
Ẹni tó kọ́kọ́ ní, ń bo ló ti rí i?
Àkọ́kọ́, a lè sọ pé báyìí lónítọ̀hún ṣe rí, ẹni tó kọ́kọ́ ní ní gbogbo àgbáyé.
Ẹ o.
Ṣùgbọ́n lẹ́yìn ẹ̀, wọ́n rí i pé èèyàn ń wúkọ́, èèyàn ń wúkọ́, èèyàn ń bo ló ti rí kòkòrò, ni wọ́n wá ṣe àyẹ̀wò, ni wọ́n wá fún ní orúkọ, ni wọ́n wá rí i pé bó ṣe ń ta mọ́ èèyàn lélẹ̀.
Èèyàn rèé. Ó dáa, jẹ́ kí n béèrè báyìí, dókítà wa, onírúurú ikọ́ mélòó ló wà? Torí a rí ikọ́ TB báyìí, mélòó làwọn ikọ́ tó tún wà?
Ikọ́ pé oríṣiríṣi. Ikọ́ pé oríṣiríṣi. Ikọ́ kan wà tí wọ́n pè ní àwúbì, pertussis, whooping cough.
Ikọ́ àwúbì.
Ikọ́ kan, Àwọn ọmọ kéékèèké ló ń sábà ń ṣe.
Ọ̀tọ̀ tún lè yòun. Ó tún yàtọ̀ sí TB.
Ikọ́ yẹn ó yàtọ̀ sí TB. Chronic bronchitis àbí emphysema, àwọn tó ń mu sìgá, àwọn ló máa níyẹn.
Ẹ o.
Asthma, ikọ́ asthma, ikọ́ asthma náà wà.
Ikọ́ asthma.
Bí ó ń rẹ ọkàn gan, tá a pè ní heart failure, onítọ̀hún lè wúkọ́. So, téèyàn bá ń wúkọ́, àwọn ikọ́ tó jẹ́ pé ní ọjọ́, ní ọ̀sẹ̀, àwọn yẹn ni pneumonia.
Láàrin ọ̀sẹ̀.
Tó jẹ́ pé ikọ́ ọjọ́ 5, ọjọ́
Yóò kàn wá, yóò lọ.
Téèyàn bá dẹ̀ ti ṣètọ́jú mọ́ ikọ́ tó chronic tó ń ti ń lo bí oṣù kan, àwọn bíi emphysema, chronic bronchitis, asthma, even congestive heart failure, àwọn nǹkan tó lè fà á nìyẹn.
Ó dáa.
Àti TB.
A máa mú ní kọ̀ọ̀kan ń bò bá yá. Ẹ àrùn kòkòrò TB tí ẹ sọ pé ó ń ṣàkọlù sí yẹn yìí, àwọn èèyàn kan sọ wípé bí èèyàn bá ní ikọ́ TB, tó bá wúkọ́, tó bá tu ikọ́ nílẹ̀, tó bá bá tiẹ̀ lọ, pé tó bá tẹ̀ mọ́lẹ̀ pé ó lè tibẹ̀ kó àìsàn, ṣóòótọ́ ni?
Irọ́ ni. Béèyàn tẹ̀ mọ́lẹ̀, kò ní nǹkan kan ṣe.
Ẹ o. Kò lè tibẹ̀ kó àìsàn o.
A máa mí sínú ni. Ẹni tó bá máa kó ràn, ó máa mí. Kì í ṣe.
Nǹkan fi wípé ó dáa kéèyàn béèrè ọ̀nà lọ́wọ́ ẹni tó mọ̀nà tọ̀, tó dé onírúurú là ń gbọ́. Tó bá ti bọ́ sétí adájọ́ kan báyìí, wọ́n lè fi wú mẹ́wàá. Ṣẹ̀ṣẹ̀ gbọ́n sí dókítà sọ, wọ́n ní ikọ́ TB ò lè mú yàn nípa títẹ̀ mọ́lẹ̀. Ó dáa dókítà, béèyàn bá ní kòkòrò lára, kí làwọn àpẹẹrẹ tí ó kọ́kọ́ máa yọjú tí èèyàn ó fi mọ̀ pé ọ̀rọ̀ ń gbà fúnra?
Ikọ́.
Ikọ́ tí gbogbo èèyàn ń wí.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó ti máa lọ sí ọ̀sẹ̀ 3, oṣù kan. Ara á gbóná. Ooru máa máa mú lálẹ́. Then ó máa máa lose weight.
Yóò máa rù.
Ó máa rù.
Ó tó máa fúyẹ́.
A máa fúyẹ́. Ó ní nǹkan history of contact náà, pé èèyàn gbọ́dọ̀ ní contact pẹ̀lú èèyàn tó ní.
Kó tó lè ní.
Bẹ́ẹ̀ ni. So, àwọn nǹkan tó ń.
Ṣé kò wá ṣàǹfààní béèyàn bá ti ń jáde kúrò lé kó máa faṣọ bomú báyìí ní gbogbo ìgbà? Torí tálámà tí yóò ní ikọ́ TB.
Òótọ́ tó wà ń bẹ̀ ni wípé èèyàn tó bá tiẹ̀ ń wúkọ́, ó ṣe pàtàkì, ó yẹ kó máa bòmú.
Téèyàn bá ti ń wúkọ́, ó ṣe pàtàkì kó máa bo imú ara rẹ̀.
Bòmú.
Ẹ tí ò bá wúkọ́ ńkọ́, ṣé kò yẹ kó máa bomú báyìí?
Tí ò bá tiẹ̀ bò, torí ẹni tó ń wúkọ́ ló fẹ́ tú ló fẹ́ tú kòkòrò síta, òun ló yẹ kó
Tó fẹ́ tú kòkòrò jáde. bo ẹnu rẹ̀.
Kó bo ẹnu ẹ̀.
Ó dáa, jẹ́ n béèrè báyìí, ikọ́ TB yìí yóò ti lò tó ọjọ́ mélòó nú àgọ́ ara tí ohun tó wọ́n fi bẹ̀rẹ̀ sí ní pọ̀ ẹ̀jẹ̀?
Bí immunity bá ṣe rí, bí sójà ara Bó bá ṣe rí.
Sójà tí ń dáàbò bo ara. Bó bá ṣe lágbára sí ni ó sọ iye ọjọ́ tó bẹ̀ sí ń.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ṣe ló ń jẹ, ṣe ló ń gbẹ̀rẹ̀gẹ̀ jẹgẹ̀ sí
Tó ń gbilẹ̀ nínú àgọ́ ara.
Nǹkan tó ń fà á nìyẹn.
Ó dáa, jẹ́ n béèrè báyìí, wọ́n ní béèyàn bá bí o ní ẹni tó ní àrùn tó bá fi kọ́ọ̀bù momi, béèyàn bá tún gbé kọ́ọ̀bù tó tún fi momi, kó lè tibẹ̀ mú yàn, àbí bóyá wọ́n jọ jẹun pọ̀, wọ́n lè ti tibẹ̀ mú yàn, sóòótọ́ ni?
Ìjọba ìgbà tí mo sọ̀rọ̀, mo tún sọ báyìí nípa mímí sínú ni.
Nípa èémí tẹ̀yàn mí sínú.
Bẹ́ẹ̀ ni. Now, oríṣiríṣi ni. Ó possible but kò common. Tí kòkòrò yẹn bá wà ní kọ́, kò lè tẹ̀lé fa, kò ní fa pulmonary TB. Kíní ó lè fa TB abdomen, TB ikùn.
Kó lọ sínú ikùn.
Ikùn, ṣùgbọ́n ìyẹn ò tiẹ̀ wọ́pọ̀. Nípa oúnjẹ, a máa ń pè ní unpasteurized milk.
Oúnjẹ téèyàn ṣe lọ́jọ̀ dáadáa.
Ti milk ló sábà ń fa TB abdomen, ṣùgbọ́n for pulmonary TB, nípa mímí.
Mímí sínú.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, béèyàn bá níyàwó àbí tó lọ́kọ àbí tó lọ́mọ, tí tọkọ-tìyàwó bá fẹnu kò ẹnu, bóyá wọ́n ń ṣeré ìfẹ́, wọ́n ń ṣeré ọlọ́mọdé, ẹnu ọkọ wa fi ẹnu kò ìyàwó rẹ̀ lẹ́nu, ṣé kò lè ní?
Kí wọ́n lè tibẹ̀ yẹn ní pulmonary TB. Bẹ́ẹ̀ ni.
Wọn ò lè tibẹ̀ kó lè tí ń múni lọ́dọ̀ fòró òun.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ti ń gbọ́rọ̀ èèyàn ayọ̀? Ṣé ẹ ti ń gbọ́rọ̀? Onírúurú là ń gbọ́ àwọn òròyìn tí ó dáyà já ni.
Bóyá ká sọ bẹ́ẹ̀ lè bọ́, tí ọkọ bá ní, tí wọ́n jọjọ wà nínú ilé kan náà, tí ìyàwó bá ní, kì í ṣe torí ó fẹnu
Ẹ o. Kì í ṣe pé ó fẹnu kò lẹ́nu.
Kì í ṣe torí ó wú síta, wọ́n jẹ̀jọ́ ń gbé.
Ṣùgbọ́n torí pé ọkọ wú kòkòrò ń jáde, Ìyàwó wa ń fà á sí tó fà á nù.
Tán bá bára wọn sunra ọmọ ńkọ́? Bí atọ́kọ tìyàwó bára wọn sunra ọmọ.
Kò ní nǹkan ṣe.
Kò lè tibẹ̀ kó o.
Kò lè sí tó bá kó nípa Mímí sínú ni.
Ẹ o. mímí símú ni. Sótán báyìí, ẹ jẹ́ kí àwọn tí ó mojú àlàyé kí wọ́n ṣe é kó tó di pé ẹ máa dẹ́rù ba àwọn èèyàn láàrin ìlú. Ṣe ti gbọ́ gbogbo ohun tí dókítà ṣe lálàyé? Ó dáa, dókítà wa, àrùn TB ṣé a máa pààyàn? Ṣé lè pààyàn?
Tí èèyàn bá ń wú ẹ̀jẹ̀, mo ti sọ lẹ́ẹ̀kan, tí wọ́n bá ṣèṣe ṣètọ́jú, ó máa pa onítọ̀hún. TB lè ba odindi ẹ̀dọ̀ kan jẹ́, ẹ̀dọ̀fóró kan jẹ́, á bà á jẹ́ yìí. Wọ́n ní lung collapse. Ó collapse kò ibẹ̀ awakọ̀ ẹyọ kan tó nítọ̀hún á lò. Tó o bá dẹ̀ ṣọ́ra, tí ò bá dẹ̀ sí ẹ̀dọ̀ òkè méjèèjì yẹn, wàhálà dé nì.
Torí pé òun lèèyàn fi ń mí.
Ní sínú, mí síta.
Ó dáa, ṣó nítọ́jú rárá rárá àrùn TB? Ṣó nítọ́jú?
Ó ní ìtọ́jú, ṣùgbọ́n ìtọ́jú TB kì í ṣe oògùn ọ̀sẹ̀ kan àbí ọ̀sẹ̀ 2. Ó kéré tán oṣù 6.
Ó kéré tán.
Oṣù 6.
Ńlóṣù 6 ń wo.
Bẹ́ẹ̀ ni.
Abẹ́rẹ́ là ń gbà ní àbó oògùn là ń lò?
Wọ́n á lo oògùn. Àfẹni tó bá jẹ́ pé ó fail tí wọ́n wá ń lo second line fún.
Bí ìtọ́jú àkọ́kọ́ tán bẹ̀rẹ̀ lórí rẹ̀, ó wá kùnà rẹ̀, ó tún wá bọ́ sódì kejì.
Àwọn èèyàn àgbà bẹ́ẹ̀ bọ̀. Yàtọ̀ sí ìyẹn, tó bá jẹ́ first line, láǹpẹ̀ cat one, oògùn ni.
Ẹ o. Ń o. Oògùn yóò sì lo oògùn tóṣù 6.
Oṣù 6 ni. Níbẹ̀rẹ̀ ní oṣù kejì àkọ́kọ́, oògùn mẹ́rin la máa lò, tá a pè ní intensive phase of treatment, oògùn mẹ́rin.
Ẹ o. Ẹ o. Mẹ́rin papọ̀.
Ní oṣù 4 tó wá tẹ̀lé, a wá máa lo oògùn méjì.
Ẹ o. Ó dà, ṣé ìtọ́jú àrùn TB yìí, ṣó lè jẹ́ kí TB kò lágọ̀ọ́ ara pátápátá yányán?
Ah, bẹ́ẹ̀ ni, wọ́n máa ń declare èèyàn cure.
Ẹ̀ẹ́n, a máa lọ kó nínú àgọ́ ara.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, jẹ́ ń béèrè báyìí, wọ́n ní ọ̀fẹ́ ní ìjọba ń tọ́jú àrùn TB, ṣóòótọ́ ni? Wọ́n ní lọ́dọ̀ ìjọba pé ọ̀fẹ́ ni.
Òótọ́ ni. Ìjọba òyìnbó ló ń kó oògùn yẹn wá, kì í ṣe ìjọba wa.
Ìjọba àwọn òyìnbó aláwọ̀ funfun.
Wọ́n ní àwọn oríṣiríṣi foundation tó ń support treatment. Wọ́n ṣe ń support treatment HIV náà ni wọ́n ṣe ń support treatment TB.
HIV TB.
So àwọn foundation yẹn ló ń support ẹ̀. Ọ̀fẹ́ nígbàlá.
Látọ̀dọ̀ òyìnbó ni ìwòsàn ọ̀fẹ́ òun ti ń wá.
Àyẹ̀wò ẹ̀ gan ọ̀fẹ́ ni.
Bẹ́ẹ̀ bá fẹ́ lọ fún TB test báyìí, ọ̀fẹ́ ni ó ṣe fún yàn.
Ọ̀fẹ́ ni. Ìtọ́jú ẹ̀
ọ̀fẹ́ náà sì ni.
Bẹ́ẹ̀ ni.
Tí ó sì lọ ráúráú kò ní àgọ́ ara.
Tí onítàn bá lo oògùn ẹ̀
tó bá lo oògùn rẹ̀ dáadáa. Ó dá sẹ́yìn lè ṣàdédé gbéra rẹ̀ lọ́jọ́ kan pé mo fẹ́ lọ ṣàyẹ̀wò ara mi kí n wò bí TB wà ń bẹ̀ àbí ò sí ń bẹ̀?
Wọ́n ní àní fẹ́ yẹn, gbogbo èèyàn wọn kàn máa waste tẹ̀ bọ̀. Téèyàn bá wúkọ́ ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, ó tó nǹkan tá lọ pé ah, àwọn ń pè ní presumptive TB.
Ń wò.
Ṣé kìí ṣe tẹ́lẹ̀ TB suspect wọ́n máa ń pè é, wọ́n ní ká má máa pè ní suspect. Ẹ mọ̀ pé àwọn tó ń lọ àgọ́ ọlọ́pàá wọ́n ń pè ní suspect.
Bẹ́ẹ̀ni, àwọn afurasí.
Nínú a ní presumptive, a presume pé kìí ṣe pé
TB ní bẹ́nu àgọ́ ara ẹni.
Wọ́n wá ṣe àyẹ̀wò fún, ọ̀fẹ́ dẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá ti ń wúkọ́ bí ọ̀sẹ̀ 2, 3, ó nílò kéèyàn lọ ṣàyẹ̀wò fúnra rẹ̀ bóyá òun àbó ńkọ́.
3, Bẹ́ẹ̀ni.
Kódà bẹ́ẹ̀ bá fẹ́ ṣàyẹ̀wò òun, ilé ìwòsàn ìjọba àpapọ̀ ní ó lọ ní àbí tìpínlẹ̀?
Gbogbo ilé ìwòsàn tìjọba, tìpínlẹ̀, ti ìpínlẹ̀, federal, ìwo ni?
Ti ìjọba àpapọ̀.
Ìjọba àpapọ̀, àwọn tìbílẹ̀ míì gan.
Níjọba àbílẹ̀, ilé ìwòsàn alábọ́dé.
Bẹ́ẹ̀ ni, even àwọn private hospital kan wà náà.
Ilé ìwòsàn aládàáni.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé àwọn foundation yẹn náà ló ń support wọn o. Irú ẹni tó bá jẹ́ hospital aládàáni gan, tó jẹ́ pé Wọ́n ní support yẹn, onítọ̀hún ò ní sanwó náà ń bẹ̀. Ẹ lè mọ̀ pé hospital aládàáni, business ni.
Business ni.
I know, Ṣùgbọ́n torí wọ́n kó fún wọn lọ́fẹ̀ẹ́.
Okòwò ni. Torí wọ́n kò fún wọn lọ́fẹ̀ẹ́, ọ̀fẹ́ ni wọ́n ṣàyẹ̀wò fún wọn.
Wọ́n á ṣe ìtọ́jú ẹni onítọ̀hún.
Ẹ ṣé dókítà, wojú òní tì yín. Ẹni àrùn yìí lè lọ jáde pátápátá ní àgọ́ ara.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ṣé ó ní àwọn oúnjẹ kan téèyàn lè jẹ tí kòkòrò yìí tó lè bá wọlé sínú èèyàn?
Àfi tó bá jẹ́ oní TB abdomen, mo dẹ̀ ti Ikùn yẹn, mo dẹ̀ ti sọ pé unpasteurized milk.
tó jẹ́ tinú ikùn. Àwọn oúnjẹ téèyàn ò ṣe lọ́jọ̀ dáadáa.
Bẹ́ẹ̀.
Ẹ ṣé dókítà, wojú òní tì yín. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lónìí o, bó sì nígbàgbọ́ yìí pé ẹ rí nǹkan tó tọ́ dì mú nínú gbogbo àlàyé tí dókítà wa tó ṣe. Ó dáa, ẹ jẹ́ kí n ka àtẹ̀jíṣẹ́ tí mo ní sí ọ̀dọ̀ mi ń bí dókítà wa. Lára àwọn àtẹ̀jíṣẹ́ tó wọlé tó sì ṣe é kà, torí àtẹ̀jíṣẹ́ tí ò bá ti lórúkọ kò ṣe é kà, àtẹ̀jíṣẹ́ tí ò bá ti ní ìlú tí wọ́n ti fi ìlú ìṣọwọ́ kò ṣe é kà. Àwọn èèyàn wọ́n ń béèrè pé níbo ni ọsibítù dókítà wa wà. Lára àwọn àtẹ̀jẹ́ tí mo rí gbà láàrin ọ̀sẹ̀ nu, dókítà, àwọn èèyàn ń béèrè pé ẹnìkan tí ẹ béèrè pé dókítà wa ìgan pé níbo lọsibítù rẹ̀ wà, wọ́n náà fẹ́ mọ ọsibítù yín.
Ìjọba ìpínlẹ̀ ni mò ń bá ṣiṣẹ́.
Ìjọba ìpínlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ìpínlẹ̀ tèwo ń bẹ̀ o?
Ìpínlẹ̀ Ondo.
Ìjọba ìpínlẹ̀ Ondo.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe dókítà wa, dókítà ìjọba ẹni dókítà wa, torí àwọn èèyàn pa fún dókítà wa yìí, bó lọsibítù wọn wà, dókítà ìjọba ẹni wọn. Bóyá wá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ lè bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò yìí. Bóyá fẹ́ bá dókítà sọ̀rọ̀ ní ẹnu kò ẹnu lẹ́yìn ètò yìí, ẹ lè bá mi sọ̀rọ̀. Ojú òní tí ẹnì kọ̀ọ̀kan wa. Lára àwọn àtẹ̀jíṣẹ́ tí mo rí gbà lọ́dọ̀ mi ń bí tó ṣe é kà ní o, ẹnìkan ní orúkọ mi ní Olúwa pẹ̀lú mi láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ìbéèrè mi ni wípé tá bá ṣe iṣẹ́ abẹ fún èèyàn tán, tí ojú ibi tí wọ́n ti ṣe iṣẹ́ abẹ náà sì tún sọyún, kí ni èèyàn lè ṣe sí i? N ò mọ ìtumọ̀ ìbéèrè ń o, bóyá tú sẹ́yìn ni wọ́n fẹ́ sọ àbí tí ojú ibi tí wọ́n ti ṣiṣẹ́ abẹ tó ní ọyún. N ò mọ ti èyí tí ẹ fẹ́ béèrè ń bẹ́ o. Ọ̀gbẹ́ni Olúwa pẹ̀lú mi láti Ìbàdàn, ó ní tí wọ́n bá ṣe iṣẹ́ abẹ fún èèyàn tán, tí ojú ibi tí wọ́n ti ṣiṣẹ́ abẹ tẹ̀sùn sọyún, bóyá tí ọyún, bóyá tó ní ọyún àbí tó tú sẹ́yìn lẹ fẹ́ sọ. Dókítà jáfòye
Eléyìí tó bá jẹ́ méjèèjì, tó bá jẹ́ pé ó tú sẹ́yìn,
Ẹ o.
Ó túmọ̀ sí a máa ń pè ní wound breakdown.
Wound Breakdown.
breakdown. Ó tú. Àwọn mi ò tiẹ̀ lè burú gan tó jẹ́ pé wọ́n á máa bẹ̀rẹ̀ sí fẹ́ máa wo ìfun. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, ọ̀dọ̀ dókítà tó ṣe náà ni wọ́n á padà sí. Wọ́n á wò ó. Ó ní nǹkan tó ń pè ní secondary suture. Wọ́n á make sure pé ojú yẹn mọ́ dáadáa, wọ́n á wá tún rán.
Àwọn àtúnrán.
Tó bá jẹ́ pé ó ń ṣe ọyún, That's pus.
ọyún, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó mì pé kòkòrò wọ
ojú ibẹ̀ wọn.
Ibẹ̀ nìyẹn. Ọ̀dọ̀ dókítà náà wọ́n á padà sí. Wọ́n lè tiẹ̀ tú lára nǹkan tí wọ́n fi rán kí ọyún yẹn lè jáde dáadáa.
Jáde.
Wọ́n á dẹ̀ fún onítàn ní antibiotics. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun dókítà, ojú òní tìyín. Olúwa pẹ̀lú mi láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, dókítà ti dáhùn ìbéèrè rẹ o. Ẹnìkan ní ẹ kú iṣẹ́ olóòtú, Mr. Àríyọ̀ ló kọ mi láti ìlú Òmù-Àrán, ìpínlẹ̀ Kwara nù. Ó ní tí inú bá ń run, tó bá ń run èèyàn lápá òsì, kí ló lè fà á sà? Ó tún wá ṣàdúrà bẹ́ẹ̀ o, Gẹ̀ẹ́sì lè ṣàdúrà, wọ́n ní God bless you sir. Bí inú bá ń run èèyàn lápá òsì, sọ̀rọ̀ pé nígbà tá a sọ̀rọ̀ gbẹ̀yìn, a sọ̀rọ̀ Appendix pé Apá ọ̀tún.
Appendix. Apá ọ̀tún ni.
Ó ní bí inú bá wá ń run èèyàn lápá òsì, kí ló lè fà á?
Kò sí nǹkan tó ṣe pàtàkì ní apá òsì, ṣùgbọ́n náà tínú bá ń dùn yàn, ó yẹ kó nítàn rí dókítà. Ó lè nílò àti ya fọ́tò inú yẹn tá à ń pè ní scan. Mo sọ pé èyí ọ̀tún ló yẹ kí appendix wà.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n appendix lè wà lápá òsì o. So
Ẹ ló lè wà lọ́wọ́ òsì.
Ó lè wà ní ìsàlẹ̀ ní òsì.
Ó máa ń ṣẹlẹ̀ kó máa bọ́ sósì.
Bẹ́ẹ̀ni.
So torí ẹ̀ ni pé nǹkan tó yẹ kéèyàn ṣe ni pé tí inú yẹn bá ń dùn tí ò dẹ̀ kàn lọ rí dókítà, wọ́n á yẹ̀ ẹ́ wò. Ó ṣeé ṣe kí dókítà yẹn ní kàn ya fọ́tò inú yẹn.
Fọ́tò inú ọ̀hún.
Tó bá jẹ́ pé wọ́n á rí nǹkan tó fa wàhálà Bẹ́ẹ̀ ni.
tó ń da inú láàmú. Ẹ ṣe dókítà, ojú òní tì yín. A ti dáhùn ìbéèrè yín, arákùnrin wa o. Ojú òní tì yín, àjọṣepọ̀ tí ń bẹ láàrin wa kò ní bàjẹ́ lọ́lọ́ Ọlọ́run. Dókítà wa, kó tó di pé a mọ̀ ṣe ẹnu dédé síbí níbi tá a dé, ìtorí wọ́n ti ń ṣẹ́jú sí mi lókè lọ́hùn pé àkókò wa ti lọ. Bí àtẹ̀jíṣẹ́ yín ṣe ń wọlé ni mò ń rí o, mò ń rí àtẹ̀jíṣẹ́ yín o. Bó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, á kà á, dókítà yóò sì ṣe àlàyé rẹ̀ torí àkókò wa. Wọ́n ní ó yẹ ká ti lọ sí abala tó kàn lórí ètò yìí. Kó tó di pé a máa dágbére lórí ètò yìí, kí lámọ̀ràn yín sí gbogbo ọkàn tí ń wòran ètò wa lágbàáyé?
Àmọ̀ràn mi ni wípé kì í ṣe gbogbo ikọ́ ló kàn jẹ́ ikọ́ tá a kàn fojú di. A gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ yẹn pé kò dẹ̀ yẹ ká kàn déédéé lọ máa ra antibiotics fún ikọ́.
Fún ikọ́.
Àwọn antibiotics kan wà tó jẹ́ pé wọ́n máa ń lò wọ́n as second line fún treatment TB. Tó bá jẹ́ ikọ́ TB ni, tó bá lọ lórí antibiotics yẹn, á ṣe bẹ́ẹ̀ ni pé ó ṣiṣẹ́, ṣùgbọ́n á kàn mú kòkòrò yẹn sùn díẹ̀ ni. Tó bá jáde,
yóò pin rọrọ.
Tó bá jáde, torí ọjọ́ téèyàn bá lo antibiotics fún ikọ́ lásán bẹ́ẹ̀ yẹn, bí ọjọ́ 5, bí ọ̀sẹ̀ kan là ń lò.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Fún ìtọ́jú TB, ó nílò ìtọ́jú fún oṣù 6.
Oṣù 6.
Ó kéré tán. So àwọn oògùn yẹn kì í ṣe oògùn tó kàn yẹ kéèyàn, kò tiẹ̀ yẹ kó máa lò ó fún Ikọ́ lásán.
ikọ́ lásán.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe dókítà, wojú òní tìyín. Àmọ̀ràn rẹ o, wọ́n ní ààbọ̀ ọ̀rọ̀ ó ti tọ́ fọmọlúwàbí, wọ́n ní wòrò wẹrẹ òkà gbọ̀n. Afẹ́fẹ́ ni ó gbé lọ, ṣùgbọ́n èyí tí ó ti ń láǹfààní a máa dúró sinmi nísàlẹ̀ ẹkùn ẹni. Dókítà ti sọ tòní ná, ẹja fi sọ́kàn sókàn àyà wa ká má bàa gbàgbé. Ojú òní tí wà nílùú gbàdé àrùn. Ẹ wo, bẹ́ẹ̀ bá ti wo ètò yìí tán, ẹ kọjá lọ sójú òpó ìtàkùn agbọ́rọ̀káyé YouTube. Àwọn èèyàn yín tí ò bá ti ń tòsí, ẹ ṣíà rẹ̀ pẹ̀lú wọn kí wọn náà kan lè láǹfààní àti gbọ́ àlàyé lẹ́nu dókítà. Ojú òní ti wá dókítà wa, ẹ kú látẹ̀ nǹkan o.
Ẹ ṣé.
Ẹ ṣe, ojú òní tí yín o.
Àmín.
Ọkọ ọba àtàdá ọba òní kọ́ yín lẹ́sẹ̀ o.
Àmín.
Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò ní tí yín lọ́pọ̀npọ̀n láti jáde kó lólẹ́dẹ̀ yìí o.
Àmín.
Torí wọ́n ní bí àwọn dókítà ti ń sápò lólẹ́dẹ̀ báyìí, ojoojúmọ́ ní ìròyìn ń gbé, lójoojúmọ́ ayé ní ìròyìn ń gbé pé àwọn dókítà ń sápò lórílẹ̀-èdè yìí. Kò sì sẹ́ni tí ó rí pápá oko tútù níbi tó rọ̀ sọ̀mù sí.
Kò séèyàn tó ní fẹ́ lọ.
Tí ò ní sinmi. Ẹ ṣe, ojú òní tí dókítà wa o, àmọ̀rí yín bá.
Àmín.
Ẹ̀yin èèyàn lu ẹja kan lu abala tó kàn lórí ètò yìí, ẹ má yín kó ń bẹ́ o, mò ń padà bọ̀.